Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún àwọn ilé ẹ̀kọ́ gíga wípé kí wọ́n ṣe àmúlò àwọn ilẹ̀ tí wọ́n pàtì fún ìpèsè oúnjẹ. Ẹnìkan lára àwọn ọmọ ológun ló ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n yéé máa bẹ̀rù àwọn ọmọ ológun mọ́. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ pé àwọn adarí ni wọ́n nílò àdúrà láti mú ìlérí wọn ṣẹ. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano ni ó ti gbé igi dínà Emir ti ìlú Kano láti ṣe má ṣe àgbékalẹ̀ nǹkan tó ní ṣe pẹ̀lú ọdún ìtúnu àwẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé igbákejì ààrẹ lórílẹ̀‐èdè South Sudan ló ṣeéṣe kó ṣokùnfà ogun tí yóò máa wáyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Stanley Nwabili ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ó ṣeéṣe kó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ sílẹ̀ lórílẹ̀-èdè South Africa. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Látàrí làásìgbò oúnjẹ àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ohun tí ń ṣe ara lóore tí ó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àmúlò àwọn ilẹ̀ tí wọ́n ti pàtì fún ohun tí yóò jẹ́ ìpèsè ibùdó ìpèsè oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìpè yìí ló wáyé láti ẹnu ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò, Aṣòfin Yéjídé Ògúndípẹ̀, lásìkò tó ń sọ̀rọ̀ nípa ètò kan ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lábẹ́ ìṣèjọba rẹ̀ ni wọ́n ti mú ọ̀rọ̀ ètò ọ̀gbìn lókùnkúndùn lásìkò yìí. Ògúndípẹ̀ fi èròǹgbà rẹ̀ hàn nígbà tí ó kọminú wípé ó ti pẹ́ tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń sọ wípé a ní ohun àmúyẹ fún ètò ọ̀gbìn, ṣùgbọ́n a kò ṣe àmúlò àwọn nǹkan wọ̀nyí fún ọjọ́ pípẹ́. Bákan náà ló wá sọ di mímọ̀ nígbà tó tọ́ka sí gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga kan èyí tí wọ́n ní ṣe pẹ̀lú tí wọ́n ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní pé ọ̀pọ̀ àyè ni wọ́n ní ní ìkáwọ́ wọn, ṣùgbọ́n wọn kò ṣe àmúlò rẹ̀ fún ohun tí orílẹ̀-èdè Nàìjíríà nílò ní àsìkò yìí, pàápàá jùlọ lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àkọmọ̀nà rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí ìwọ́jú wípé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti mú orílẹ̀-èdè Nàìjíríà wà ní iwájú nípa ti ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ló sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò máa mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Admiral Olùsànyà Bánkọ́lé, ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe má sá àbí bẹ̀rù àwọn ọmọ ológun àbí ẹ̀ṣọ́ ààbò èyí tó bá wà nínú aṣọ iṣẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ ààbò yìí ni wọ́n wà ní ìkàlẹ̀ láti máa ṣe ààbò fún àwọn ará ìlú. Ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò amóhùnmáwòrán kan èyí tí ó wáyé lọ́jọ́ Ẹtì Friday, níbẹ̀ ní Bankole ti sọ di mímọ̀ wípé kí àwọn ènìyàn má máa bẹ̀rù àwọn ará bí yìí látàrí aṣọ tí wọ́n wọ̀, wípé ojúṣe rẹ̀ láti máa dáàbò bo àwọn ará ìlú. Ó wá sọ di mímọ̀ wípé ìrìn àjò ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ èyí tí ó dùn tó sì ṣe iyebíye láti máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú, bákan náà láti máa dáàbò bò wọn. Ó wá sọ Mọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àwọn pátápátá, Ọ̀gágun Christopher Musa, ni ó ti la àwọn ọ̀nà kan kalẹ̀ láti máa mú oríyìn wá fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ ní àkótán wípé ìṣẹ̀lẹ̀ tó jẹ́ kí àwọn ọmọ ológun lọ ṣe ìkọlù sí iléeṣẹ́ mọ̀nàmọ́ná ti Ìkẹjà Electricity Distribution Company ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Bauchi, Abubakar Suleiman, òun ni ó ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀síwájú gbàdúrà fún àwọn adarí gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè mú ìlérí tí wọ́n ṣe lásìkò ètò ìpolongo ṣẹ nínú ìṣèjọba tó dára. Suleiman òun ló ké gbàjarè ọ̀rọ̀ yìí síta lọ́jọ́bọ̀ Thursday àná lásìkò tó ṣínú pẹ̀lú àwọn ènìyàn kan ní ìlú Bauchi. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ dímọ̀ níbi ìpàdé náà, níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ó ṣe pàtàkì láti máa gbàdúrà, bákan náà ó ṣe pàtàkì láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn adarí nínú ìṣèjọba lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ojúṣe ńlá ní ìwà adarí jẹ́ fún gbogbo àwọn èèyàn tó wà ní ipò agbára. Bákan náà ló sọ ọ́ dímọ̀ pé wọ́n nílò agbára àti àtìlẹ́yìn láti lè máa mú ìlérí wọn ṣẹ, láti máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tẹ̀síwájú níbi tó ti gbé oríyìn fún gómìnà ìpínlẹ̀ Bauchi, Bala Muhammed, fún ìwà adarí rere èyí tí ó ń wù láti máa mú ìlọsíwájú bá ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano ni wọ́n ti pa á láṣẹ nígbà tí wọ́n gbé igi dínà Emir ti ìlú Kano, Sanusi, láti ṣe má ṣe ohun tí ó ní ṣe pẹ̀lú ètò kan tí wọ́n pè ní Durbar ní ìpínlẹ̀ Kano, gẹ́gẹ́ bí wọ́n ti fẹ́ fi ṣe ìsàmì sí ayẹyẹ ọdún ìtúnu àwẹ̀ ti ọdún 2025. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ibrahim Bakori, òun ló sọ eléyìí di mímọ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday òní wípé torí ètò ààbò láti jẹ́ kí ó rí ẹsẹ̀ múlẹ̀ ní àwọn ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Bakori wá sọ di mímọ̀ sí iwájú wípé àlàáfíà ló jẹ àwọn lógún ní ìpínlẹ̀ Kano. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní àwọn kò fẹ́ fi ààyè gbà kó má bàa dàbàrú ètò àlàáfíà ní ìpínlẹ̀ Kano. Bákan náà ló sọ di mímọ̀ pé ètò ààbò yóò wà ní ìkàlẹ̀ fún àwọn tó fẹ́ lọ jọ́sìn níbi ètò àdúrà Ìdì ní ọjọ́ ìtúnu ààwẹ̀. Ó wá sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí, kí wọ́n rántí o wípé àlàáfíà ló jẹ́ èyí tí yóò jẹ gbogbo wọn lógún, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Bákan náà ló sọ di mímọ̀ lákòótán pé àwọn ti gbé igi dínà ohun eré ìdárayá tí wọ́n máa ń ṣe àmúlò ẹṣin tí wọ́n pè ní kìlìsà àti eré ìdíje ọkọ̀ àti ìwàkuwà ọkọ̀ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé látàrí bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé ẹni tí í ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè South Sudan ni ó ṣeéṣe kó fi fààyè sílẹ̀ fún ìjà ogun ní orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ní ọjọ́ àná ní àwọn ọkọ̀ ẹ̀ṣọ́ ààbò ni wọ́n wọlé sí ọ̀dọ̀ igbákejì yìí tí wọ́n sì ṣe èyí tí wọ́n rán wọn nígbà tí wọ́n fi ọwọ́ òfin gbé igbákejì ààrẹ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ láti ẹnu ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀, ó ní pé eléyìí tí ó wáyé yìí ló ṣeéṣe kó ṣe okùnfà ogun ní orílẹ̀-èdè South Sudan. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, wọ́n ní irú eléyìí ni ló ṣeé ṣe kí ó ṣe ìlànà fún ogun tó wáyé ní ọdún 2013 sí ọdún 2018, èyí tó gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn. Ó wá bu ẹnu àtẹ́lu irúfẹ́ ìwà yìí tí wọ́n fi wá gbé ẹni tí í ṣe igbákejì ààrẹ ní orílẹ̀-èdè náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Bákan náà ní àjọ United Nations bu ẹnu àtẹ́ irúfẹ́ ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé irú eléyìí kò yẹ kó máa wáyé, àti wípé wọ́n sì ń yanjú ìṣòro ìṣẹ́ àti òṣì tó fi mọ́ ètò ààbò ní ìpínlẹ̀ náà kí irú eléyìí tó ṣẹlẹ̀.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè South Africa Chippa United ni wọ́n ti ń gbèrò láti ta agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Stanley Nwabili nínú sáà tí a wà yìí. Stanley Nwabili, ẹni tí ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà ní nǹkan bí ọdún 3 sẹ́yìn látinú ikọ̀ agbábọ́ọ̀lù Katsina United, àtìgbà náà ló ti ń dábí ẹnu rọ̀ bí òwe fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United. Àṣọlé yìí, òun ni ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON tí ó wáyé lórílẹ̀-èdè Côte d'Ivoire. Stanley Nwabili, ẹni tó tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 3, ẹni tí wọ́n tún fún ní oyè láti jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lẹ́nìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa yìí, Chippa United, ni wọ́n ti ń gbèrò láti ta aṣọ́lé yìí lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn kí wọ́n lè rí owó kójọ láti ra aṣọ́lé tuntun mìíràn. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàǹtì.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébáyọ̀ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní kípẹ́ ìdí òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.